Ǹjọ́ dá kéèyàn máa wo bọ́ọ̀lù, só sì dá kéèyàn máa play game? À ń wo bọ́ọ̀lù, òun gangan kọ́ ni problem. Òun gangan kọ́ ni kí ni jama? Òun kọ́ ni problem. À ń play game, ìpìlẹ̀ ni pé eré là ń ṣe, àmọ́ gbogbo ẹ̀ ló wá ní àlà. Àwọn kọ́ afẹ́ wo bọ́ọ̀lù ẹni pé ó ti gbàlú kan nísìnyí, tá a bá ti lè ṣọ́ra fáwọn nǹkan kan tó lè mú wa kó sínú haram. Lápòjú àwọn tó pọ̀nú àwọn àlùfáà, wọ́n gbà pé ìtàn ọmọ ànábì Ádámọ̀ ìhòhò ni. Ìtàn ọmọ ànábì Ádámọ̀ kí náà pé ìhòhò ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa pé la yanzuru ar-rajul ila awrati ar-rajul wala al-mar'atu ila awrati al-mar'a. Ànábì lọ́kùnrin ò gbọ́dọ̀ máa wo ìhòhò ọkùnrin ẹgbẹ́ rẹ̀, obìnrin náà sì gbọ́dọ̀ máa wo ìhòhò obìnrin ẹgbẹ́. Káwá ní tó lékè ní pé ìtàn ọmọ ànábì Ádámọ̀ ìhòhò ní báwọn tó pọ̀nù àwọn àlùfáà ti wí. Àṣìrá àwọn tán ní á kò jọ pé tán ọmọ ànábì Ádámọ̀ ìhòhò ní agbọ́dọ̀ fòdodo náà nílẹ̀ ìbẹ̀bẹ̀ nú àkọọ́lẹ̀. Tó wáyé pé bá ti wá wọ́n ló bá lékè, á jẹ́ pé yíò náà tó láti jìnnà sí yíò jẹ́ point number one. Ẹlẹ́ẹ̀kejì, kò gbọ́dọ̀ mú wa gbéfẹ́ ẹni tí ò yẹ ká gbé lórí, kò gbọ́dọ̀ mú wa gbé lórí. Ẹni tá a máa ń gbéfẹ́ rẹ̀ lórí tá a lè kú nítorí ẹ, ó gbọ́dọ̀ jẹ́ni tó náà nígbàgbọ́ sí la ilaha illallah. Lára àwọn mọ̀fásìdì tí bọ́ọ̀lù wíwò wa kó sínú ni pé ẹni tó yẹ pọ́ ta Ọlọ́run yányán, tí ìfẹ́ gbọ́ kán léyàn kírun, tí ò gbọ́dọ̀ gbọ́ pé yẹn sí la ilaha illallah, tó di pọ́n lòun ló mọ bọ́ọ̀lù gbájú, ó sì fẹ́ràn rẹ̀. Ìfẹ́ rẹ̀ gan ó fẹ́ ju tànẹ́bùwà Muhammad lọ́lẹ́mí rẹ̀. Èyàn jẹ́ ká wo àwọn tó ń gbá bọ́ọ̀lù, ẹ jẹ́ kẹ́lòmíì kó analyze yẹn tó bá kó fẹ́ràn nú àwọn player. Àfa ẹ̀kàn ní sọ̀rọ̀ ń pa ẹni tó ń pè ní Messi, èyí Messi náà ni àbí Cristiano Ronaldo, yóò sọ ìlú tán ti bí, kódà hospital tí wọ́n bí sí jọ wọ́n bí tí Cristiano Ronaldo gun mọ̀, yóò so kọ bẹ̀. Ọmọ mélòó náà bí lọ hospital ọ̀hún jọ náà, yóò sọ. Nọ́mbà kí wá ní Cristiano Ronaldo wà, yóò sọ. Ìyàwó rẹ̀ tó fẹ́, kí ni déètì jọ tó fẹ́, gbogbo ẹ̀ ló mọ̀. Ẹ̀yìn wá bí pé tí ẹ̀ sọ díẹ̀ náà fún wa pa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ibi tí wàhálà ó ti dénú. Ẹlòmí abá bí ẹlòmí bá ti jòkó inú mùsùlùmí pé kí ló mọ̀ ń pa Ànábì, ó sábà kan ní Muhammad ọmọ Abdullahi. Ó sì mọ̀ pé bí orin táwọn olórin ẹ̀sìn kọ bí Aminatu ní ìyá rẹ̀ ń jẹ́, ibi ó ti mọ̀ pé Aminatu ní ìyá rẹ̀ ń jẹ́nu, àbí Ànábì sí ìlú Mọ́kà, ibi ó ti mọ̀ kan bí sí Mọ́kà nu. Ẹ̀yẹn wá béèrè further explanation nípa rẹ̀, nípa Ànábì lọ́wọ́ rẹ̀, àbí further information, kí lọ́rùn dì olódì bá mi. So irú àwọn bọ́ọ̀lù náà lára tí wọ́n ń bí sílẹ̀ lára nù. Bákan náà ẹlẹ́ẹ̀kẹta, ó tún wá mọ́ bí àtàásùb, ẹlẹ́yàmẹ̀yà. Ẹlẹ́yàmẹ̀yà ní pé tó bá ti wà ní klọ́ọ̀bù ibì kan, àwọn di opposition báyìí, eré ni wọ́n fi kíní bẹ̀rẹ̀ o, kíní ó padà tún máa bí nǹkan míì. Ẹ àwa ní kíní kan, àwa ní kíní kan, ẹ wà ní tí wọ́n jọ máa sọ àwọn ọ̀rọ̀ míì, wọ́n lè má mí ní ẹ̀dẹ́nú gbà míì, ń sì tún mọ́ padà díjà tí wàá dàbí pé àti bọ́ọ̀lù tẹ́ wò náà ló wá di báyìí. Láwọn àdúgbò tí wà láwọn ọdún kan, àwọn èèyàn ti dáná sunlé ara wọn rí torí pé ó jọmọ ilé ìjọmọ Barca, ilé ìjọmọ Arsenal. Lára mọ̀fásí jù bẹ́ẹ̀ ni tó sì lágbára, ó lágbára púpọ̀. Ọlọ́mọsáfìsọ rẹ̀ sọ́rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà wá ní pé àwọn ọ̀rọ̀ alfahsha ibi àwọn bọ́ọ̀lù ó máa ń kó sí yàn lẹ́nu tí ó fi di ìṣeré àti àṣà rẹ̀ wọ́n gọ̀ nímọ̀. Ẹ máa wo tó máa ti wo bọ́ọ̀, ẹ máa wo káyà ìlẹ́sẹ̀ dànù, káyà ìlẹ́sẹ̀, ìyá rẹ̀ bó wá fi ìyá rẹ̀ náà lẹ́, òun náà tó ní ó kán lẹ́sẹ̀, kí lọ ní kó kán lẹ́sẹ̀ sí wá wèrè lọmọ kí ní ewé igbá kí ní ẹja. Ẹ̀rí pé ibi tẹ́ ẹ bá ti wo bọ́ọ̀lù, ọ̀rọ̀ rẹ̀ kìí ṣe kí ni kìí sábà jáde lẹ́nu èèyàn. Ìwọ náà mọ́ lọ sọ ní o, ìwọ́n tí ń wí mọ́ ṣe bí tí mọ́ ń parẹ́ o, tí mo mọ̀ ọlọ́gbà wa yìí náà àtúbà bẹ̀rẹ̀ ọlọ́wọ́ sì yá padà sí díẹ̀ mọ́. Ìfà èmi kò látúbà, èmi agbábọ́ọ̀lù sam tí mo rẹ́gísítà sí Pepsi Football Academy, wọ́n ní mọ̀ tí mo mọ́ tí ń wí o, tí mo gbórú nǹkan tí ó mọ̀ ṣẹlẹ̀ ọ̀rọ̀ alfàṣà ẹgẹ́ orí ẹ̀ kán lẹ́sẹ̀ dànù kí ni gbá ẹ máa ṣe kà fúnra yín. Gbogbo nǹkan tí ẹni tí ń wo là ń wí o, gbogbo nǹkan tí ó lè máa ṣẹlẹ̀ níjọ́ tí èèyàn bá ní pé ó lóun wo fùtúbọ́ọ̀lù lélẹ̀. Mo ti mọ láwọn àdúgbò wa kan náà nígbà mo gbé sáìdì Sùúrùlérè, àkókò àgùdà àwọn Sùúrùlérè náà gbogbo ẹ̀ náà, àwọn agbábọ́ọ̀lù lọ́dún kan, bàbá àgbàlagbà kan báwọn ti bẹ̀rẹ̀ tó bí 60 years or 60 something years.
Àwọn àtọmọ ọmọ bóyá òun wà Barca, bàbá wà ní Arsenal. Ìmọ̀ nǹkan bí táì lójú tí àwọn bọ́ọ̀lù dé náà ni o. Àwọn kan ní, ah, Sodiq, ó mọ̀ pé alẹ́ yìí wo máa ń nẹ̀ wá fẹ́ pa ẹ́. Ah, bàbá, ìwọ náà wá bá mi lálẹ́ yìí wo ìyá máa jẹ́ lálẹ́ yìí. Ṣé àwọn irú kí wọ́n àwùjọ àgbàlagbà ló wá sọ báwọn ní àánú club wọn lòún mi ah ló wá kọ́ láì lójú ti báyìí. Irú àwọn ìwàkiwà tí kìíní òbí sí yẹ lára nù. Bọ̀kálẹ̀ yẹn kàn wó lásán, ẹ̀kan wò ẹ̀kàn fi ń ṣeré, kò bá dáa. Àmọ́ bí jẹ́ tí ń wo ó mọ èèyàn mọ́ wà carried away. Ẹ wo tí Nàìjíríà wà fẹ́ gbá bọ́ọ̀lù, ẹlòmíì jẹun jọ náà, kò í jẹun nítorí pé Nàìjíríà fẹ́ ṣe kíní, fẹ́ gbá bọ́ọ̀lù. Ó nígbà tó máa tó tí Nàìjíríà bá ń wí ní báyìí, ó wà dé. So àwọn èèyàn ti wá ní ta'athur, ó ti wà carried away pẹ̀lú àwọn football. Kódà ẹlòmíì tí bọ́ọ̀lù bá bọ́ sásìkò òun, ó ready àti fìrúnlẹ̀. Ìgbà ni ó mọ̀ pé àwọn afá ní ká lọ́rùn ìṣá ìlara ló dáa jù nítorí bọ́ọ̀lù. Ìgbà ni ó tó mọ̀rún nǹkan bẹ́ẹ̀. So gbogbo tí ó àbá mọ́ wá ṣe, tí ó bá mọ́ mú wa kọ, tí ó mọ́ kọ dí wa kúrò níbi à ń kírun, mùsùlùmí máa ń jìnnà sí irú nǹkan bẹ́ẹ̀. So then ẹ̀mí kálukú bí à ń wo bọ́ọ̀lù níbi à ń ní club, ibi tẹ́mi ẹlòmíì so mọ́ dé, ẹ̀mí rẹ̀ so mọ́ ju kẹ́ mọ́ pé sí jòkó mọ́ báyìí lọ. Ẹlòmíì football match tó bá fẹ́ wò, kò ní miss ẹ̀, but ó ready àti miss lecture, ó ready àti miss irun jàmá, ó ready àti ó tí ò lè miss, but bọ́ọ̀lù kò lè fi ṣeré. Ó ti wá kó wọnú ẹ̀mí. Gbogbo tó bá ti wá rí báyìí, Ọlọ́run fẹ́ ká mú bẹ́ẹ̀, torí ta wá rán láyé kọ́. Kí la wá rán láyé jàmá? Ìbádà. So ipò tó yẹ ká wá gbé ẹ̀sìn Ọlọ́run sílẹ̀ mi wa, ọ̀gọ̀rọ̀ àwọn tó bá ti ń belong sí club, wàláì football club náà máa ń gbé sínú ipò bẹ́ẹ̀. Tó yẹ pé ó lè tó a ní aṣọ Arsenal, a ní bàtà Arsenal, a ní kìnnìkan, a ní ọmọ Arsenal ni o, a ní wáyé kí ló ẹ kí ló kọ ẹ ní Barca ní, a ní kìnnìkan Barca, kìnnìkan kìnnìkan, ká ní Manchester United ní ọmọ Man U, òun náà gbogbo kí ní Man U bá wátà lẹ́mọ̀ bá lọ́wọ́ ẹ̀. Àmì ẹdẹnulé rẹ̀ ẹ̀ nira pẹ̀rẹ̀ jẹ́ Islam ní ara rẹ̀. Ọyàn onímọ̀ ni wọ́n ti ń fi kíní yẹn replace ẹ̀sìn mọ́ ààrẹ lọ́wọ́. Fún Ọlọ́run kó ṣàánú wa, kó sì tún ẹnì kọ̀ọ̀kan wá sí. Téèyàn wá lè máa gbá, téèyàn bá ti lè sọ gbogbo táwọn yìí, ara exercise à ń ṣeré ni. Gbogbo eré náà kọ́ ní Islam ní kí a mọ̀ sí, a máa gbọ́dọ̀ sọ di tí ó mọ̀ kọ́ dí wa níbi tọ́lọ́run. Kákan mọ́ rí bíbà téèyàn fẹ́ fi iyọ̀ sóúnjẹ ní gbá bọ́ọ̀lù lẹ́ẹ̀kan mọ́jọ jẹ́ gbogbo gbà.
The Guidance Facebook page. Follow, like, and share.